Kásán tá a bá fi ṣe àwa ká parí ẹ̀ kò tán bámbám.
Tó gbogbo ẹ̀yin ọmọ ìyá mi tẹ wà ní diaspora, tẹ wà ní Amẹ́ríkà pátápátá, àbí tẹ wà ní London, àbí tẹ wà ní Germany, France, Yorùbá Nation
Àjọkò ká sọ bá ó ṣe pin tí ó ní ìdíjà mọ́.
Àti ṣetán tí à ń lọ. Wọ́n dẹ̀ ní tí èèyàn bá ṣetán tó ń lọ, kò sí tó lè dá dúró, torí pé bí omi ṣe ń wọnú àgbọn, Ọlọ́run Ọba nìkan ló yé. Bá a ṣe máa gba Yorùbá Nation lọ́wọ́ àwọn tí wọ́n fẹ́ ká gbà á yìí, kò ní yé wọn tá a fi gbà á. Ọba mi òkè kò ní jẹ́ kó yé wọn bó ṣe máa dọ́wọ́ wa. Gbogbo ẹ̀yin pásítọ̀, gbogbo ẹ̀yin àáfàá, ẹ̀yin mùsùlùmí, gbogbo ẹ̀yin babaláwo, ẹ̀yin oníṣègùn, ẹ̀yin ayé tó tó, ẹ dákun, ẹ tì wá lẹ́yìn, ẹ má tì wá lójú. Big mega rally yóò wáyé ní DC, White House, lọ́ọ̀dì 30 títí di September, títí di October 2nd. September 30 to October 2nd. Aṣọ dúdú ni ẹ jẹ́ ká wọ̀, ẹ jẹ́ á fi ẹ̀hónú wa hàn bí ìyà ṣe ń jẹ wá. Olóko kò lè lọ sóko, olódò ó kàn kò lè wá sódò mọ́. Àwọn ọmọ wa máa lọ yunifásitì, owó pension, wọ́n lọ yunifásitì, tó bá jáde kò ṣiṣẹ́. Àwọn olówó yìí nìkan ló ń yó, tálíkà lọ sẹ́yìn ni. Màálù àwọn sóko á jẹ oko. Àwọn Fúlàní kan bayé wa jẹ́ nílùú Oòduà, nílùú bàbá wa. Sódà bẹ́ẹ̀ ni kò dá bẹ́ẹ̀. Ọlọ́dàkùn, ìyà yìí ti pọ̀ jù. Ẹ ṣàánú wa, ẹ ṣàánú wa, Ẹlẹ́dùmarè. Ẹ gbogbo ẹ̀yin èèyàn wa tó wà nílùú òkèèrè, ẹ jẹ́ ká pàdé ní DC, White House. Ẹ jẹ́ ká pàdé ní White House, September 30 títí di October 2nd. Ẹ jẹ́ àwọn aṣọ dúdú ká fi pàdé bẹ́ẹ̀. Ẹ dákun, iṣẹ́ ò ní bọ́ lọ́wọ́ gbogbo wa. Bá a ṣe ń ṣiṣẹ́, bá a bá sùn, a máa rántí ilé, a máa rántí àwọn òbí wa. Ọkàn wo ò balẹ̀, àwa táwọn abínú, ọkàn wo ò balẹ̀. Ọlọ́ba wa gba Yorùbá o lọ́wọ́ àwọn tó ń fìyà jẹ wá. Oòduà, Oòduà, dákun dábọ̀, torí Ọlọ́run, báwa gbà wá lọ́wọ́ àwọn amúnisìn yìí. Owó wa, wọ́n yá owó tó yẹ ká fi sí ọ̀nà, wọ́n pín, wọ́n fi ra mọ́tò fúnra wọn ni wọ́n máa fowó wa ṣe ìgbéyàwó ọmọ wọn. Dákun, àwọn Fúlàní ti gbáyé wa jẹ́, wọ́n ti gbàgbé sí ayé wa jẹ́. Wọ́n ọjà lè lọ sóko, àwọn táwọn lókè àlè lọ́nà, kò sí security, kò sí iná, kò sómi. Ẹlẹ́dùnmáà, dákun, gbà wá lọ́wọ́ àwọn amúnisìn. Mega rally ó máa wáyé ní DC, ní White House, September 30 títí di October 2nd. Ẹ dákun, ẹ gbọ́ bí Barrister sọ̀sọ̀, ìbínú ọlọ́wọ́ bò ní ṣẹlẹ̀ sí yìí. A ṣépè fún yín, but ẹ jáwọ́ nínú ọ̀rọ̀ wa, ẹ fi wá lẹ̀. Ẹ jẹ́ ká máa lọ nílọ tiwa, ẹ jẹ́ ká máa lọ lọ wa, ẹ jẹ́ ká máa lọ lọ wa. Mega rally, ẹ pàdé wa DC, September 30 títí di October 2nd. Ọlọ́wọ́ ò ní fìyà jẹ gbogbo wa o, Ọlọ́wọ́ ò ní fìyà jẹ wa o. Ẹ jẹ́ ká pawọ́pọ̀, ká pọ̀ kàkà sí wọn, kí gbogbo wa wá síbẹ̀, ká wá fi ẹ̀hónú wa hàn pẹ̀lú aṣọ dúdú. Ẹ dákun.
Ilé tó jó ọdún yóò.
Tó àfi lọ́wọ́ Elédùmarè lọ́wọ́.
Kò sẹ́ni tó sọnù. Bálẹ̀ nígbà lọ́la ìgbájú.
Ẹ pàdé wa o, DC, DC, September 30 títí di October 2nd. Ẹ jẹ́ ká pàdé bẹ̀ pẹ̀lú aṣọ dúdú tá a máa wọ̀. Ẹ ṣé gan. Oòduà á fún wa ṣe. Ṣẹ́gbọ́n. Odùduwà, Oòduà nation, we are going, no step back. Kò sí ẹni tó lè ní ká dúró. Gbogbo ẹni tó bá ní ká dúró, Ààrẹ yóò pa gbogbo wọn.